Ẹ jẹ́ kí n máa kí wa níbi gbogbo tá a ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Adé TV pé a kó àkókò yìí o, àsìkò ìgbà yìí. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní etí tó bá gbà lọ ó di dandan kó gbàbọ̀. Eléyìí náà ló mú kí n máa wá máa sọ fún wa lákòókò yìí pé ìjọ Celestial Worldwide wọ́n ti gbé ìgbésẹ̀ eléyìí tó gbópọn lórí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ẹ̀ka ìjọ wọn ní ìlú Àjá, ìyẹn ìjọ Celestial Church of Christ Overcomers Parish tó wà ní Òkè Ìrà Ńlá, Àjá nílùú Èkó. Ìgbésẹ̀ wo náà ni wọ́n gbé ni pé tẹ́ ẹ bá rántí, tẹ́ ò bá gbàgbé nípa ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá wípé wọ́n ní olùṣọ́ àgùntàn ìjọ náà ó lọ ó pe bọ̀bọ́ kan eléyìí tí wọ́n ní iṣẹ́ ọ̀kadà ló ń ṣe lágbègbè náà tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Dóńgó, wípé kó wá bóun wo sọ́kàwé lọ́gànjọ́ òru, tó sì jẹ́ pé ńgbà tílẹ̀ máa mọ́, ìyàwó Dóńgó àtẹbí rẹ̀ wọn ò rí Dóńgó mọ́. Wọ́n ní láti máa wá kiri tí wọ́n fi wá dé ọ̀dọ̀ olùṣọ́ àgùntàn, tí olùṣọ́ àgùntàn sì kọ́kọ́ parọ́ wípé òun ò rí Dóńgó kó tó di pé wọ́n á rí òkú Dóńgó nínú ilé níbi tí wọ́n tẹ́ ẹ sí. Ìṣẹ̀lẹ̀ yìí ló jà rìnrìn káàkiri orí ayélujára lọ́sẹ̀ tó kọjá, ṣùgbọ́n inú mi dùn láti sọ fún gbogbo àwọn ojú tá a láǹfààní láti máa wo ìkànnì yìí lákòókò tí ẹ sì ń gbọ́ mi wípé ìjọ CCC, Celestial Church of Christ Worldwide, wọ́n ti gbé ìgbésẹ̀ eléyìí tó dára gan-an ni láti pàṣẹ wípé kí wọ́n yan àwọn aṣojú eléyìí tí ẹni tó jẹ́ alukoro fún ìjọ náà àti ẹni tó jẹ́ agbẹjọ́rò ìjọ náà tí wọ́n gbéra láti lọ sí ìlú Èkó, ìyẹn sí iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní ẹ̀ka agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tí wọ́n sì lọ fojú gan ní ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀, káwọn náà sì wo nǹkan tó ṣẹlẹ̀, kí wọ́n fi ti ara wọn gbọ́ bí nǹkan náà ṣe lọ. Eléyìí tí wọ́n sì fi dá wa lójú wípé lóòótọ́ lóòótọ́ o, àwọn iléeṣẹ́ ọlọ́pàá náà, àwọn náà jẹ́ káwọn mọ̀ wípé kò sí àpẹẹrẹ tàbí ojú abẹ tàbí ojú ṣíṣá àdá tàbí ọ̀bẹ lára Dóńgó rárá, àti wípé ìjọ Ọlọ́run náà wọ́n ti bà á jẹ́ kọjá àyè léyìí tí wọn ò rí nǹkan kan mú jáde. Ẹ wo ọ̀rọ̀ yẹn pọ̀, ẹ má jẹ́ ń sọ fún yín tán, ẹ ti kára yín lọ gbọ́ lẹ́nu ẹni tó jẹ́ alukoro fún ìjọ Celestial Worldwide, ìyẹn àti ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn. Ẹ jẹ́ kí ẹ lọ gbọ́ ọ̀rọ̀ náà lẹ́nu wọn. Bó tilẹ̀ jẹ́ pé èdè òyìnbó ni wọ́n sọ, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo wa pátápátá òun náà ni ó yé wa pẹ̀lú bí wọ́n ṣe ṣàlàyé náà.
Myself and my colleague, Barrister Dayo Olofinlade, concerning the case of the Overcomers Parish that was burned down recently. That's the parish under the shepherdhood of Venerable Superior Evangelist Aso James. Let me quickly introduce myself. I am Superior Evangelist Kayode Ajala, Secretary of the Pastor in Council, CCC Worldwide. I also serve as the head of Media and Publicity Unit of the Celestial Church of Christ Worldwide. We have come here on behalf of the church to meet with the police officers in charge of the case. And we have met with the DCO, we have met with the IPO, and we had a very successful session with them. They assured us that the body of the deceased Hausa man who died while evacuating the soakaway of the Overcomers Parish, the body is intact, the body is at the mortuary, it was deposited there by the police. There were no signs of mutilation whatsoever on the body. The police have assured us of that. And they said the family of the deceased can even attest to it, that that body was not mutilated in any way. We want to assure all members of the Celestial Church of Christ Worldwide that investigation is ongoing. As it is, the case has been moved from here, Langbasa Police Station, to the homicide section of Panti, and they will take over the case from tomorrow and will be working in conjunction with the Langbasa Police Station here. Tomorrow, the members of the family of the deceased, as well as the members of the family of the shepherd, Aso, will meet at Panti. We would also send our representative there to see what will happen in terms of the investigation. That is how far we have gone, and we will continue to give you regular updates. But most importantly is that we want to assure members of the Celestial Church of Christ that we have been assured that no one Can rightfully call members of the church ritualists. In this case in particular, the body was not mutilated. We thank you all, and we assure you that we'll continue to give regular updates. I'd like for my colleague to also say a word or two.
Yes, thank you, Super Evangelist Kayode Ajala. I would just add a little. I just want to encourage our people. The Bible says that in the world that we will see tribulation, but Christ encouraged us that we should not be afraid, because in the end, he has overcome the world. Definitely, we also overcome. So I want us to see this as persecution, and I want us to know and understand that it will soon be over, and that it will be proven that there was no case of ritual in that parish in question. And then I want us to always tell whoever comes at us telling us that we're ritualists, to let them know also that there was a shepherd that was trying to save the deceased who also went inside that soakaway and right now is in critical condition because of the gas he ingested from that same soakaway. So when they are talking about that other man that died, they should also remember to talk about the shepherd that was trying to save him, who risked his life and is in critical condition between life and death right now in the hospital. The police have been so kind to release to us some of the things that were retrieved. It's so sad that there was a lot of destruction in the church, but the police were able to retrieve these items from the church. This is the only thing I believe that they were able to retrieve from the entire church. The church was destroyed by fifth columnists. It's sad, but please be encouraged. We will certainly overcome. Thank you.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí lẹ́nu ẹni tó jẹ́ alūkkóró fún ìjọ CCC Worldwide, bákan náà ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ìjọ náà. Ẹ ti gbọ́ bí gbogbo ẹ̀ ṣe rí. Mo bẹ̀ Ọlọ́run ọba mi òkè pé àtèmi àti yín àní ṣìrìn, àní pàdé ikú òjijì, ọfà ayé ò ní bà wá, májẹ̀mú ibi ò ní ṣẹlẹ̀ sí wa. Mo wá gbà á ládùúrà yìí pé ìjọ Celestial Worldwide kò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run ọba mi òkè. Àdúrà gbogbo wa ni ó sì gbà. Ọlọ́run Bíléwùmí Ọ̀ṣọ́fà yóò dúró tì wá, àánú yóò sì fọhùn lórí ayé gbogbo wa. Àmín ní kẹ́ ẹ jẹ́ kẹ́mi àti ń ṣe ò bẹ́ẹ̀ ṣé wá ń ṣàmì tẹ̀ ń gbẹ́tọ̀ àdúrà mi. Ẹ má gbàgbé láti máa bá mi subscribe sí ìkànnì tẹlifíṣàn Olórí Ẹwà Adé TV. Ẹ ṣé o, mo dúpẹ́.